Hello everyone, welcome to Toyeen Talks. Jáde. Wọ́n wá sọ̀rọ̀ nípa Dorcas, wọ́n sọ experience wọn pẹ̀lú ẹ̀. Wọ́n sọ báwọn ṣe bẹ̀rẹ̀, báwọn ṣe help ẹ̀, báwọn ṣe like ẹ̀, bó tún ṣe change sáwọn. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí everybody ń sọ nípa ẹ̀. Ènìyàn, ẹ ṣe rere nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ́ lọ́la. Ẹ jẹ́ ká ṣe dáradára. Tá a bá ṣe rere, a máa rí gbà. Bá a bá ṣe burúkú, a máa rí gbà. Kò sí nǹkan tí èèyàn ṣe tó ń gbé. Ẹ jẹ́ ká jọ enjoy bàbá current situation Dorcas the Boss Lady. Thank you so much for watching. Till I will see you in my next video. I pray pé kí Ọlọ́run kó sí gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ nínú kan fi sílẹ̀, kan dáríjì, kó lè jáde, kó lè lọ sí padà sí station ẹ̀, kó lè padà sílé, kó lè padà lọ bá family ẹ̀. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa sọ fún ma ní Dorcas, ìwọ kan jáde, kàn ṣe, kàn máa play orin, kádẹ̀ máa kọ́dẹ̀ máa kọ́ máa fún ẹ star, because most of àwọn wàhálà yẹn á ti bá a ṣẹ́. Ẹ sọ fún mi, nígbà tó náà ti ń ṣe show nsìn tó ń ṣe show fúnra rẹ̀, èlò ní star tó gbà? Kò ní dáa fún gbogbo yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin onípẹ́pẹ́ dẹ̀mú sọnù, ẹ̀ ní ṣe oríire lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Ta ni ta tún ni ẹ mi orúkọ gbọ́n mi ìrántí mọ́. Gbogbo ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wèrè, ibo lẹ kóra yín gbà? Ẹ̀yin asínwín, ẹ̀yin ẹrú yìí, ibo lẹ gbà? Ẹ̀yin ẹrú yìí dà? Ẹ tún sì ń tanra yín jẹ fake life tá a sọ wípé ọ̀gá yín ṣe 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 títí títí tí nígbà tí ó kọ́kọ́ lọ ṣọ́ọ̀bù wọn tó ń sọ̀rọ̀ bíi tó ń sọ̀rọ̀ fatafátafátá, gbogbo yín sáré gé sórí péjì yín, ẹni tó ṣe dáa. Ẹni bó ṣe ń play game ẹ nìyẹn, ọmọ ológo ni. Ó yẹ máa tún ṣe praise ẹ lọ báyìí. Ẹ jẹ́ kí n máa rí praise hallelujah yín náà. Ẹ̀yin olórí, ẹ̀yin lẹni ṣáàtì yìí, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin atinipa. Ẹ̀yin atinipa, ẹ̀yin olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè, ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin tẹ́ ẹ̀ ná ọmọ yín nílé, tẹ́ ń ṣe kíni, tẹ́ ń dẹ ọmọ ọlọ́mọ láàmú. Àmọ́ pọ́ ọmọ ọlọ́mọ wèrè ara ìyẹn náà kẹ́, olórí burúkú ni. Òun gangan fúnra rẹ̀ international bully ni. Okay, ẹ̀yin lè máa pity ẹ, God will fight for her, God will fight, God of the Ike will fight for her. Now, kí wá ní kí God of Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ, kí ni kí God ẹ̀ wá ṣe o? Kí God ẹ̀ lanu àbí? Kí God ẹ̀ lanu. Mo sọ fún yín pé wọn kì í ṣe kí ni, wọn kì í fọkọ, wọn kì í ṣe kí ni pẹ̀lú sẹ̀lẹ̀. Olórí burúkú yín, ẹ̀yin ò wò wípé Sọjí náà mọ. Ẹ wò pé ṣe kí ni, ẹ wò pé Sọjí ó ṣe kí ni, ó ní ọmọ, ó náya ńlé. The same olórí burúkú Ike yìí, ó gbéra, ó lọ Germany. Ó ṣe jẹ́ wípé owó ọ̀fọ̀, owó ọ̀fọ̀, owó ìbànújẹ́ lòun máa ń ná, owó ẹjọ́ lẹ máa ń rí dá. Owó ìbànújẹ́ òun lẹ máa ṣe kí ni, lẹ máa ń rí dá. Mò ń bọ̀, ẹ bá mi tẹ like o. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mo sáré dẹ́nìkan lóhùn. Mò ń bọ̀, ẹ má bínú, ẹ bá mi tẹ love and like. So now, mo mọ̀ pójú yín ti lálẹ̀ báyìí.
Owó tẹ́ fẹ́ náà fẹ́ dá yẹn, ẹ máa wá dá, ó máa sú yín. Owó tẹ́ náà fẹ́ mọ̀ dá, ẹ fẹ́ máa dá, ẹ máa ṣe kí ni, ẹ máa dá ń sìn, ó máa ṣe kí ni, ó máa sú yín. Ọ̀ ní à ṣọ́ sọ fún yín pé ọ̀ ní filẹ̀ ni, ṣọ́ sọ pé kò ní ṣe gbá kan ni. Ṣùgbọ́n yín fún ara yín, inú inú fún àyà fún òun ni gbogbo yín máa wà. Ọkàn gbogbo yín ò ní balẹ̀, ọkàn gbogbo yín kò ní ṣe kí ni, kò ní ṣe, kò ní ba ilẹ̀. Ń báyọ̀ sọ kó gbọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ jábíamọ, ẹ má wo wípé ohun tọ́mọ yín ń ṣe, tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ máa correct ẹ̀ ni, ẹ correct ẹ̀. Ọmọ yín ò ṣe àgbàfọ̀, ó ń kọ́ aṣọ wálé. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Ike pé iṣẹ́ wo gangan ló kọ́ pàtó, iṣẹ́ wo ló mówó wálé fún bully, kí ló like jù láti máa ṣe? Pepper dem. Ẹ wá wò ó, wá ń cover pé kọ́ má ya fọ́ kámẹ́rà òun, kọ́ má kọ́ jọ kọ́ ṣàánú òun, kọ́ jọ kọ́ ṣe kí ni, kọ́ ṣàánú òun, kọ́ ṣíjú àánú wò òun. Ọ ti wá ń bẹ màmá ọba ńlá ẹ, ọmọ yín ni tàdé ló lè máa ṣe irú kíní yẹn. Àwọn ẹlẹ́kùn ègbére, àwọn ní advert sọnù tó jẹ́ pé àwọn afẹ́kún gba ọ̀yàyà lọ́wọ́ èèyàn, àwọn ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ yín ni, ibo lẹ bẹ́ẹ̀ ti sí, ọmọ yín ni, ọmọ yín ni, mọ́mì ló ń pè yín. Àwọn olórí burúkú nígbà tó ń ṣe òṣì ẹ̀, tó ń fi àwọn àgbàlagbà tó fi wọ́n ta yín, ibo ni wọ́n wà? Nígbà tó ń fi àwọn àgbàlagbà ta yín, ibo ni àwọn wèrè, ibo ló wà? Ọ̀ ń tẹ kíni, ọ̀ ń tẹ love ń bẹ́ẹ̀, ọ̀ ń tẹ like, ọ̀ ń ṣe kíni, ọ̀ ń tẹ love, ọ̀ ń tẹ like, ọ̀ ń tẹ share. Ṣùgbọ́n nígbà tó wá di wípé elégbò wá ń pa eṣinṣin sìn, wọ́n ní ọ̀ ń lo agbára lórí Nàìjíríà yẹn, ọ̀ ń ṣe kíní kan lórí Nàìjíríà yẹn, kò ń ṣe Nàìjíríà yẹn, ọlọ́pàá lòun náà ń lò tẹ́lẹ̀ tó fi ń gbé àwọn ènìyàn ni. Kò ń ṣe àwọn ọlọ́pàá yìí, àwọn kan ló ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ìgbà yẹn Nàìjíríà dá ń gbà yẹn, àbí ìgbà tó ń ṣe ń gbà yẹn, tán ọlọ́pàá ń dá lóhùn, tó ń ṣe gbá, tó ń ṣàwo pẹ̀lú bribe, pẹ̀lú everything tó ń ṣe ń gbà yẹn, Nàìjíríà dá. Ṣùgbọ́n ló ìgbà tó wá di wípé ó dorí títí ẹ̀ ń sìn, Nàìjíríà ò dáa. Ẹ̀yin olórí burúkú followers tẹ máa ń ti ènìyàn, ṣé ẹ ti tì dáadáa báyìí? Ẹ wá wo Ọlọ́run wá ṣe nǹkan kan, kò jẹ́ kí ẹ̀san ẹ̀, kò jẹ́ kó dọdún tó ń bọ̀, kò jẹ́ kó bá àwọn ọdún tó ń bọ̀ níwọ̀nba péréte. Sọjí òun ti, ó ti lọ tipẹ́, ó ń kù dẹ̀dẹ̀ tó fẹ́ jáde. Òun ni Ike lòun fẹ́ bẹ̀rẹ̀ pláàni títí ẹ̀. Kí ni òun lòun ṣe, kí ni ló fẹ́ kù lòun fẹ́ máa lọ títí ẹ̀. Gbogbo àwọn olórí burúkú á ní ẹ àwọn lè wá comment ẹ ò ní show mi, ò ní content mi. Ṣé olórí burúkú yín, ẹ̀yin sọ fún ọ̀gá yín wípé ṣé ó ní content ju bully lọ? Àwa ní content, ṣùgbọ́n nǹkan tó rò pé òun mọ̀ ṣe yẹn, kó má rò pé òun nìkan lòun mọ̀ ṣe. Òun ni mo ṣe dúró fún sìn pé mo ṣe sọ fún gbà yẹn pé kó mú date pẹ̀lú mi. Èmi máa ń ja battle tèmi to finish ni. Ìgbà tí mò ń sọ pé ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ní empower sọnù ẹ̀, gbogbo bó yí Bòtúlà bó ṣe ń dó wọn, ó ń yà lẹ́nu ni nà, ó ń yà lẹ́nu. Òun ká máa wonder báwo ni bọ̀bọ́ yìí ṣe ń rí information, pé báwo ni bọ̀bọ́ yìí ṣe ń rí information. Ẹ wá wò, lóòótọ́ àwo ò náwó, ṣùgbọ́n a ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu. A dẹ̀ ní kí ni, a ní discipline. Kí ni discipline mi? Ni wípé ohun tí n bá ní mi ò ṣe, o ò lè tì mí sí pé kí n ṣe. Ohun tí n bá ṣe, mo ṣe fún ara mi ni. Téèyàn bá ní mi ni mo sọ fún pé kó ṣe, irọ́ ló ń pa. Ẹ kọ́kọ́ mú yẹn dájú.
Ohun tí n bá ṣe, mo ṣe fúnra mi ni. Now, gbogbo àwọn tó ń tòrò pọ̀ ń dáwó pẹ̀lú bó tún ṣe máa ń kún wọn lọ́rọ̀ tó, ibo ni gbogbo wọn wá wà ń sìn? Ṣé kò yẹ ká ti rí wọn tó máa mú flight tó máa lọ Nàìjíríà? Bùnmi olórí burúkú, Bùnmi wèrè, àtẹ̀yìn olórí burúkú tẹ máa ń dáwó sọnù, owó pẹ́pẹ́ dẹ̀m, owó kójúmọ́tì, owó kíníkan kíníkan, ayé yìí máa bàjẹ́ ní tí gbogbo yóò bá mú flight padà sí Nàìjíríà. Ẹ máa ṣe orí burúkú ni, ẹ ní kéré, ẹ ní jèrè, ẹ ní gbádùn, ìgbádùn máa jìnnà sí yín tẹ́ ẹ bá lè mú flight kẹ́ lọ Nàìjíríà, kẹ́ ẹ bẹ̀rẹ̀ tẹ́ ẹ fi ń pè lórí kíní yẹn. Tẹ́ ẹ fi ń ṣe kíni, tẹ́ ẹ fi ń dúró lórí social media yẹn. Ẹ wá sọ̀rọ̀ ayín, gbogbo yín náà, ẹ sọ̀rọ̀ ayín di bákan, ẹ sọ̀rọ̀ ayín di bàbàrà, ẹ sọ̀rọ̀ ayín di bàbàrà, ẹ̀yin olórí burúkú. Speaker wo ló wá jẹ́yàn náà? Àwọn speaker nǹkan á gbádùn monetization wọn, bóyá wọ́n sáré gbé náà kíní ẹ̀, wọ́n á gbé sórí kíní wọn, torí yàgàn ń jẹ wọn gan. Ìyí tó bá wí òdodo ọ̀rọ̀ nù wọn, wọn ò lè bá sọ, ẹ̀yìn náà ti ń sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irú àwa yìí wá ń ṣe show, àwa máa comment lọ́dọ̀ wa, "Babalẹ́gbà, please, is your sister." Kò ní dáa fún un, kò ní ṣe kí ni, kò ní dáa fún un. Ìyẹn pé ẹ mọ̀ pé sister ni, ṣùgbọ́n ẹ mọ gbogbo ìwà bí tó wù pẹ̀lú wa. Still náà tá náà tún filẹ̀, ó tún wá manipulate yín tẹ́ ẹ dẹ̀ mọ̀ tọ́ ẹni ẹ jealousy ló ń pa. Ṣùgbọ́n ẹ rí traces sí wípé a ti tọrọ owó rí, ó wá ní rárá, ẹ rí. Ó náà ń san owó fún àǹtí mo pé. Ṣé tó bá wá ń san $1,000 fún àǹtí mo pé lóṣù, ṣiṣẹ́ tàǹtí yẹn ń ṣe ò tó bẹ́ẹ̀ ni? Ṣé ẹ ti wá rí i pé iṣẹ́ tí Princess Mopé, ṣé ẹ ti rí iṣẹ́ tó ṣe báyìí pé party tẹ́ẹ̀lì tẹ́ẹ̀lì ní lè fi yangàn láwùjọ mọ́, òun ni party tẹ́ ẹ ṣe ní December yìí. Party tẹ́ẹ̀ ní lè sọ láwùjọ wípé ẹ ever ṣe, òun ni ti December yìí. Party tó kórí burúkú bá yín, tó kó àìgbádùn bá yín, òun ni ti December yìí. Gbogbo yín dẹ̀ lè máa ní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tì í, tẹ́ ẹ jọ tira yín ni o, gbogbo yín lẹ́jọ́ máa, èyí tó bá ní depression nù yín, depression yẹn ló máa pa á. Kò ní gbádùn, ẹ̀ ní ṣe kí ni, ẹ̀ ní jẹ́ èèyàn. Gbogbo torí ọmọ ológo fẹ́ fún lówó, ẹ ó yá, Dorcas ní kinní kan ní, ó ti padà o. Wọ́n ti sìn débi tó fẹ́ sìn dé wípé ìwọ náà gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ mark register yẹn. O gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ mark ohun tí gbogbo wọn ṣe rí. Gbogbo ìjọba sọ pé òun like ẹ̀, òun like ẹ̀, òun like ẹ̀. Àwọn tó bá ń sòdodo ọ̀rọ̀ tó sọ jáde tẹ́ ẹ hate wọn yẹn, àwọn yẹn gangan ni ọkàn wọn mọ́. Ṣùgbọ́n àwọn tó bá ń jáde tó ń sọ wípé kinní kan yẹn, ohun tó ọ like ẹ o, ọ like ohun tó ṣe yẹn o, ọ like ohun tó ṣe yẹn o. Bó ti nínú wọn, nínú ìwòwò nation yẹn, àwọn kan like ẹ̀. Owó pẹ́pẹ́ dẹ̀mú yín ibo ló rán yín dé? Tóun gan bá nídìí ṣéńjì ibi tó wà yẹn, mo sì lè, mo ṣe ibi ìbáyà sì lè raise bí i 1 million náà fún, ṣùgbọ́n kò ní rí. Torí nígbà tí ayé yín, olórí burúkú yín, tẹ́ ẹ gbógun dìde, tẹ́ ẹ ní kò sí bá a ṣe fẹ́ rìn, Ọlọ́run sọ fún wa wípé ó ní lé wọn, ó ní wàá bá wọn, ó ní lílé, ó ní wàá bá wọn, ó ní ní gbígbà, ó ní wàá gbà á. Ó ní wàá ṣe kí ni, ó ní wàá gbà á padà. Mo rò wípé gbogbo yín lẹ̀ ń rí bó ṣe ń lọ sìn. Instead kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ṣe kí ni, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí bẹ àwọn tí ó ṣẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí bẹ àwọn tó ṣẹ̀. Ẹ̀ ń ṣe kí ni, Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ tún fún wọn, ẹ̀ tún dọ́gbọ́n ṣe bí wípé nǹkan ò bá yín, which means nǹkan bá yín, nǹkan ṣe yín, nǹkan ṣe kí ni? Nǹkan ṣe yín, ẹ wá ń dọ́gbọ́n. Ẹ̀yin náà ò lè gbàgbé, ẹ̀yin náà mọ ohun tó ń ṣe yín. Ẹ̀yin náà ṣe kí ni? Ẹ mọ ohun tó ń ṣe yín. Now, bẹ́ẹ̀ ṣe tì í àti tóun náà tira ẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dá owó tó máa jáde o. Ẹ má wàá gbàgbé bóun yìí, update yín ò help yẹn kankan. 14 days tán ló fẹ́ lò, ìyẹn gan ti pọ̀ jù. Ní alẹ́ tó mú yẹn, tó tiẹ̀ fi lè yá ní ẹ̀yìn káńtà, ó ti ba gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe jẹ́. Ó wá lo 14 days o, ó lo 3 days o, ó wá jáde padà o. Gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ má kọ́fà ojú yín, olórí burúkú ni yín, ẹ̀yin aláyé bàjẹ́. Ohun tó fẹ́ ṣẹlẹ̀, ó ti ṣe kí ni? Ó ti ṣẹlẹ̀. Wípé máa wò wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, ó ń gbádùn, ó ń ṣe kíní kan, kò sí gbádùn kankan tó gbà o. Ẹ má jẹ́ kán tàn yín jẹ o. Kò sí ìgbádùn kankan tí ike tó gbá. Ṣe bóun náà ni màmá sọ, tó sọ wípé wọ́n ní ó ń rán wọn ní oògùn ẹ̀fọn, ó wá ń daṣọ borí. Báwo ni makeup ẹ̀ ṣe máa wá rí? Because tó bá jẹ́ pé bó ṣe ṣe fún bàbá Ìjẹ̀ṣà ló ṣe fẹ́ ṣe fún un ni, táwọn ní àwọn kinní ń lọ síbẹ̀, tẹ́ ẹ wá wo ojú ẹ̀, kẹ́ ẹ wá wo bóyá ó tẹ̀ tí máa reduce. Sister Tóyìn Dóyè Gàngàn, welcome sister mi. Mo rí wípé àwa ń sìn gbogbo àwọn ọ̀rọ̀ tá a wá ti ń sọ tipẹ́tipẹ́, mo rò pé wọ́n rí ń sìn, ṣùgbọ́n kò yí sí fún wọn láti sọ pé àwọn aráabí yìí sọ tó, kò yí sí fún wọn. Òdodo ọ̀rọ̀ yẹn sá fún wọn. Òdodo ọ̀rọ̀ ó ṣe kí ni? Ó sá fún wọn. Wọn ò lè ṣe kí ni? Wọn ò lè dúró. Báwo la ṣe máa wá ṣe báyìí? Gbogbo èèyàn wá ń ṣe chat. Ẹ má yẹ kí n tàn yín, kò sí chat tẹ́ fẹ́ ṣe tó fẹ́ borí gbogbo àwọn tó ń ṣe chat yìí, because gbogbo ẹ̀ náà ló ní kíni, ló ní ẹ̀rí, ló ní gbogbo nǹkan tí ọmọ olórí burúkú yìí tó ti ṣe. Ló ti ṣe kíni, tó ti ṣe, ó ti bà àwùjọ jẹ́. Ó ti ṣe kíni, ó ti bà àwùjọ jẹ́, ó ti bà ìgboro jẹ́, ó ti bà ìlú jẹ́. Gbogbo ayé wa ń rí ń sìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé àwọn kan dúró tì í, àwọn tó ń bá a sọ dọ́rọ̀, àwọn kan yẹ́yìn sí i, àwọn tó ń bá a sọ òótọ́ ọ̀rọ̀, àwọn kan wọ́n jẹ́ kíjà wà láàrin wọn. Inú mi kọ́kọ́ dùn fún yẹn náà pé mò ń gbọ́ point yẹn. Inú mi kọ́kọ́ dùn fún yẹn wípé point yẹn ń jáde. Olórí burúkú, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tì lẹ́yìn yìí, tẹ̀ ń sọ wípé ohun tó ń ṣe tó ń dà yìí, gbogbo yín nígbà tí ó fẹ́ nóun fẹ́ gbé ọ̀rọ̀ woman tó wà ní Germany yẹn, gbogbo yín náà lẹ sọ wípé kó gbé lọ sí kóòtù. Báwo lẹ̀yin ṣe máa máa sọ pé kó gbéyàn lọ sí kóòtù tó jẹ́ pé òun máa wá jẹ́ pé kí ni, òun máa wá jẹ́ fìtì, òun máa wá jẹ́yàn tó dáa tí wọ́n gbọ́dọ̀ gbé lọ sílé ẹjọ́? Ẹ̀ ń sọ pé kóun máa gbé èèyàn lọ ilé ẹjọ́, kóun máa jail èèyàn. Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣoríire o. Tí wọ́n bá ń pín oríire ní sísì, ẹ̀ ní rówó rà á. Tó bá ń pín lọ́fẹ̀ẹ́, tó bá kù díẹ̀ kẹ́ débẹ̀ báyìí, ẹ Ṣàngó, ẹ àkàtà yẹ́rìyẹ́rì, ẹ àkàtà yẹ́rìyẹ́rì, òun ló máa san pa yín. Òun ló máa ṣe kí ni? Ló máa san pa yín. Òun file case fún àwọn ènìyàn, ṣùgbọ́n àwọn ènìyàn ò gbọ́dọ̀ ṣe kí ni? Wọn ò gbọ́dọ̀ file case fóun náà. Ẹ́ Nígbà tó gbé Lizzy wá sí kínní, àwa yìí wà ń bẹ̀ tá a tún ń ṣe yẹ̀yẹ́ wípé Lizzy jẹ wá ní £17,000. Inú tí yín dùn, inú tí yín dùn. Olórí burúkú ni gbogbo yín, olórí burúkú òun ni gbogbo yín. Inú yín ò dẹ̀ ní dùn, torí àwa gan mọ̀ pé àìrí ìdùnnú yín ló jẹ́ kẹ́ ẹ máa wá wo chat. Ẹ̀yin ọ̀tọ̀ lọ́wọ́ tó ń fi ń kẹ́kọ̀ọ́ o, ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú tẹ̀ wà lẹ́yìn ike yẹn, a mọ̀ pé àìrí ìdùnnú yín ló jẹ́ kẹ́ ẹ máa wo chat. Ẹ dẹ̀ máa ń sọ lẹ́yìn wípé ìwà burúkú ló wà lọ́wọ́ ẹ̀, wípé ó wà manipulative, especially ìwọ olórí burúkú, àgbà aranu, àgbà ọ̀sìnwín, àgbà olórí burúkú. Nígbà tó ti rí pé màmá yẹn ti ń sọ òdodo ọ̀rọ̀ láti bí àbí àná bí nǹkan kan tó màmá yẹn ń sọ òdodo ọ̀rọ̀ nsìn, kò lè lọ sórí show màmá yẹn. Ló ti yé, kò lè ṣe kí ni, kò lè lọ sórí show màmá yẹn. Ìyẹn olórí burúkú, ìyẹn Bùnmi Adams, olórí burúkú alára kànákìnní. Bàbá yín tó ń gbàdúrà lamẹ́ríkà, tó jẹ́ pé orí òkè pásítọ̀ lòun, ìwé ìṣẹ́gun lòun fi ń ṣe show, ìwé ìṣẹ́gun lòun fi ń ṣe chat, pẹ̀lú èpè olórí burúkú tó wà lẹ́nu ẹ̀, kí ló fẹ́ sọ sọ́rọ̀ yìí? Ṣó ti mú passport? Ṣó ti lọ Nàìjíríà? Ohun tó ní kálukú wọn náà fẹ́ jẹ lọ́wọ́ náà ń wá wọn ní.